Onímọ́tò wọn làwọn ta 3 3 million, ọwọ́ Ministry of Justice lọ́wọ́ wa, it's okay. Wọ́n dẹ̀ tún gbé big Lexus tó ń lò, wọ́n làwọn ta 20 million, ọwọ́ Ministry of Justice lọ́wọ́ wa, it's okay. Ńgbà tó dẹ̀ tí wọ́n ń gbé àwọn mọ́tò yẹn tà, tó ti ń gbé gbogbo nǹkan tà níbẹ̀, mo ní okay, bàbá wọnú, àwọn aṣọ egbin tó wà nínú ilé, gbogbo àwọn aṣọ yẹn máa bàjẹ́ o. Ẹ má jẹ́ kí gbogbo àwọn aṣọ yẹn kó bàjẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yín kọ́ kó nínú ẹ̀. Wọnúọlá ó ti ga tó egbin, size tí egbin ń wọ̀ ni wọnú ń wọ̀. Ṣe mí lóore náà, àwọn méjì ní rapid growth, so wọ́n grow dáadáa.
Sorry, somebody is asking in the comment section that who is Bose? Bose is Arike PA. Tó ń pè rẹ̀ l'Àríkẹ́ PA Ibi Ọ̀run. Beware of that PA. Mo ti ń sọ fún yín pé mi ní ba iṣẹ́ ìjẹ́ lórí íńtánẹ́ẹ̀tì dey play. Wàá ṣe live táyà Àríkẹ́.
Sórí the moment tí mo béèrè aṣọ yẹn ni Bọ́sẹ̀ àti ìyá Àbíbá lọ ti wọlé, ní bàbá wọnú àti wọn àti tàwọn ọmọ, ó ti kó gbogbo àti fún àwọn ọmọ, ó ti ẹ̀kọ́ fún àwọn ọmọ, kò jẹ́ bàtìn, àti fún àwọn ọmọ, àti fún àwọn Bọ́sẹ̀, àti fún Àbíbá, gbogbo wọn, wọ́n wọbẹ̀, wọ́n kó gbogbo nǹkan tó fẹ́. Ó wá di on the 5th, bàbá wọnú pè pé ẹ ní Ministry of Justice, pé ní Ministry of Justice ní pé wọ́n ní ká wá níbẹ̀. Immediately tá a bọ́ sọ́nà báyìí, ká dọ́nà báyìí, níṣẹ́ ni road safety mú wa. Ẹ̀sùn tí ò kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀ ni wọ́n fi lọ́ fi mú wa fún wọn, jẹ́ ká dé Ministry of Justice yẹn. Nígbà tá a ṣáà máa padà sílé, wọlékè wọ̀ mí sí pé kálá wọ orí títì express yẹn, gbogbo wa máa parẹ́ sórí títì yẹn ni. Lẹ́yìn ọjọ́ yẹn, ọjọ́ on the 24, mo wá raṣọ ọdún lọ fáwọn ọmọ yẹn. Ìgbà tí mo wá débẹ̀, ó wá sọ fún mi pé àyà Muisi pé àwọn Ministry of Justice ti ní on the 26 ká lọ kó ẹrù lọ́dọ̀ Egbin. Mo wá ní pé okay, pé ká lọ káṣọ aṣọ. Mo wá ní pé okay. Ìgbà tá a máa débẹ̀, bá a ṣe kọ́kọ́ débẹ̀, àwa ti tètè débẹ̀ láàárọ̀ because a máa fẹ́ túbi sàárè yẹn ṣe kó tó di pé àwọn dé. Ká tún sàárè ṣe. Immediately tá a ṣe dẹ́nu ọ̀nà yẹn, a rí pé gbogbo AC bíi mẹ́ta tó wà lára ọ́fíìsì wọn, wọ́n ti yọ gbogbo ẹ̀. Generator ọ́fíìsì wọ́n ti yọ. Èmi ṣáà ń gáàsì pé ta ló ṣeré eléyìí kínní kan. Àwọn oníbọ̀ tó wà nulẹ̀ wá sọ pé ìyá Àbíbá, Bọ́sẹ̀ àti ọkọ Egbin ló wá yọ kínní yẹn, àti àwọn méjì kan lọ́jọ́ wá tó wá yọ.
Tẹ́ ti ń gbọ́ báyìí, oní comment sọnù tẹ́ sọ pé ṣèbí Bọ́sẹ̀, ṣèbí àwọn family ti lé Bọ́sẹ̀ lọ. Ṣẹ́ ti ń gbọ́ báyìí?
Kó tó dé, àwọn Ministry of Justice, àwọn tí wọ́n rán wá láti Ministry of Justice ti dé. Àwa sọ fún wọn pé ah, ìgbà tá a dé ibi plaza ìgbínsìn, gbogbo AC mẹ́tẹ̀ẹ̀ta tó wà lára ọ́fíìsì wọn, wọ́n ti yọ, generator wọn ti gbé. Ìgbà tá à ń lọ, a rí pé bí window yẹn ó ti ṣí. Àwa ṣí bí window yẹn, wá rí pé window blind yẹn wọ́n ti bàjẹ́, wọ́n ti kó gbogbo ọjà tó wà nínú ọ́fíìsì yẹn. Ta ló ṣe irú eléyìí? Ṣé Ministry of Justice náà lọ kó gbogbo ẹ̀ láwọn yẹn láwọn ọmọ pa ẹ̀ pé ká jẹ́ kí ọkọ̀ Egbin dé. Àní okay. Nígbà tọkọ̀ Egbin dé, wọ́n ní kí n má sáré bàjà, pé kí n jẹ́ ká kó aṣọ tá a fẹ́ kó bọ́ta náà, pé kí n wá bí pé àwọn generator kìíní kan dà. Èmi tiẹ̀ ní kó lọ mú mọ́tò wá, pé according to bí mo ṣe mọ̀ pé aṣọ Egbin pọ̀, pé kó lọ mú mọ́tò wá. Oníkè ló wá sọ fún mi pé àwọn tó ti já gbogbo eléyìí, ẹ mọ̀ bóyá nǹkan kan dẹ́kun nínú ilé yẹn tí ẹ dẹ̀ fẹ́ fi mọ́tò kó mọ́ òkun ní jẹ́ àdébẹ̀nà, bóyá kó kúrò ń bí wọ́n kó lọ sí inú compound Egbin ni. Nígbà tá a máa wọ compound, dispatch rider tó wà, rider tó fi ń ṣe dispatch tó wà lẹ́nu ọ̀nà, wọ́n ti gbé generator méjèèjì, wọ́n ti gbé gbogbo AC, wọ́n ti yọ TV console, wọ́n ti yọ gbogbo nǹkan tó wà nínú kitchen, wọ́n ti yọ gbogbo nǹkan tó wà nínú yàrá Egbin, wọ́n ti yọ inú yàrá Bọ́sẹ̀. Àtìgbà tẹ́gbin ti kú, àrí bẹ́ẹ̀ ṣì. Àmọ́ ńgbà tá a ṣí bẹ̀ lọ́jọ́ yẹn, kò sí ẹrù pín níbẹ̀. Èmi ọjọ́ tẹ́gbin dẹ̀kú, ńgbà tá a ti sin òkú tán, mo ní ẹ jẹ́ kí everybody bọ́ta ká máa lọ sí phase two. Ìgbà wo ni Bọ́sẹ̀ wọlé tó kó gbogbo ẹrù, tó gbé bẹ́ẹ̀dì, tó kó gbogbo sùtánà Egbin, tó kó gbogbo wig, tó kó bàtà, tó kó gbogbo nǹkan? Wọ́n wá tinú ilé yẹn pa. Ibẹ̀ ni mo ti tẹ bá wọnú fídíò yẹn, mo Wọlékè sọ pé ẹ jálẹ̀kùn yìí sẹ̀, a fẹ́ wo nǹkan tó wà ní. Nígbà tá a máa débẹ̀, empty room la bá ń bẹ̀, empty room. Èmi wá nígbà tí ara mi ò wá gbà mọ́ pé aláyé kílẹ̀ ní ká kílẹ̀ pè wá fún, bíi pé wọ́n fẹ́ fi kinní yẹn trap wa.
Àwọn náà trap wọn pé kí family lọ kó ẹrù.
Like tí àǹtí Àgbékẹ́ ṣe sọ, PA is nothing to us.
Oyún ìjú ló gbé wá láti Oǹdó. Ọlọ́run dẹ̀ fún Egbin ṣe, ó dẹ̀ bá wo oyún ìjú yẹn ló fi bí ọmọ. Oyún yẹn ń dàgbà pọ̀ mọ́ ìjú. She's nothing to us. She's an ordinary èèyàn tó kọ́ rìn wá. Ó manipulate Egbin, ó jẹ́ kí Egbin kúrò lọ́dọ̀ ọkọ wọn. Ṣe rí gbogbo àwọn stars tẹ máa ń rí pẹ̀lú Egbin, tó máa ń bẹ́gbin sọ̀rọ̀, tó máa ń bẹ́gbin ṣeré? Àríkẹ́ ó máa twist orí Egbin. Egbin lè kàn déédéé sọ pé òun ò béèyàn kan ṣe mọ́. Àríkẹ́ ló twist orí wọn o. Àti Àgbékẹ́ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tí Gbogbo mi fún mi bá fẹ́ gbọ́ nǹkan tí Àríkẹ́ sọ nípa ìfẹ́ Egbin, Gbogbo mi fún mi gán lọ yìnbọn pa Àríkẹ́ fúnra ẹ̀ bọ̀. Ìyẹn òun ṣọjọ́ ọ̀rọ̀. Àríkẹ́ is a evil. No, eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀rín. Ibi tí kinní kan jókòó sí, tí kinní kan ti rí kinní kan, tọmọdé bá débẹ̀, báwo àbí báwo ló ṣe máa ń pòwe yẹn? Àwọn atajà àbúrò Ẹ̀gbin, we are seeing a lot, but àwọn family ẹ, àwọn tó wà ní orí social media, nǹkan tá a ṣe gbọ́rọ̀ ìwá sórí media ni pé Egbin is a media person. Àwọn abiyamọ dẹ̀ wà lórí media pé kọ́ bá wa dá sí i. Àmọ́ pé media yìí, ẹni bá kọjú kinní kan ló máa ń kọjú kinní kan sí. Àwọn èèyàn ò rí ibi tí Àríkẹ́ ti ń ṣe bí Àríkẹ́ fi owó àbú Egbin ṣe àbú Egbin lálejò, ó fowó Egbin ṣe burial gold without anybody's consent in the family. Ó dẹ̀ fi ṣe burial ground. Ní mélòó nínú wa la lè gba half? Half gan ti pọ̀jù, quarter nǹkan tí Àríkẹ́ ṣe sí ọ̀dọ̀ wa. Ordinary PA kó máa pàṣẹ fún àwa tá a ní ẹ̀gbọ́n àjù márùn lọ tí àwa bí o. Wọ́n dẹ̀ sọ wá di mẹ́rin, a dẹ̀ tún gba kádàrá, a gbà fún Ọlọ́run, but still àwọn people yìí, wọn ò dẹ̀yìn lẹ́yìn wa rárá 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 rárá. Mo ra fruit lọ fẹ́ gbọ́n mi pé à mo tiẹ̀ ọmọ mi náà fẹ́ kí wọn, ó yá, jẹ́ ká lọ, come and go and see your big mom. Mo ra fruit lọ fẹ́ gbin, mo ń gbé fruit déwájú Egbin, inú Egbin tiẹ̀ ń dùn. Egbin sọ pé à surprise mi, mo ti ń jẹun ọmọ kinní kan kinní kan ọ́n láti máa sọ pé Egbin pé ẹ ní pé kó yọ ọ̀gẹ̀dẹ̀ kan jẹ́ ń bẹ̀, kó má jẹ́ kó ti poison yín.
Olórí burúkú ni woman yẹn. Mo sọ̀rọ̀ láti sọ, olórí burúkú.
Ẹ ní pé kó yọ, èmi ló ń sọ o.
Àwọn people yìí kọ́ lọ
Èmi ni last born. We are five in number. Ọkùnrin ní last born wa o. Èmi ní last born lóbìnrin, torí èmi ló máa ń pè last born, torí èmi ní last born wọn lóbìnrin. Ó ní ẹ sọ pé kó yọ ọ̀gẹ̀dẹ̀ kan jẹ́ ń bẹ̀, kó má jẹ́ pé túnmí ṣe ti poison yín. Mo wá ro ọ̀rọ̀ yẹn síkù. Ẹ mọ̀ pé all because of the love I have for my sister Mega, mi ò lè sọ pé mò ń bínú lọ, all because ẹ̀gbọ́n mi jẹ́ ògo àgbáyé, ògo àgbáyé táwọn èèyàn ń wárí fún. Àwa ti gbọ́ pé àwọn àbúrò ẹ̀ là ń kọjú ìjà sí i. Báwo ló ṣe dùn gbọ́ létí pé àwọn àbúrò ẹ̀ là ń kọjú ìjà sí ẹni táwọn èèyàn ń wárí fún? Òun ni mo mọ̀ ní ìyá, òun ni mo mọ̀ ní bàbá láti ìgbà tí ìyá mi ti fi mí sílẹ̀. I was 10 years when I lost my mom. I know Egbin as everything, as all I have. Egbin ló máa ń gbẹ̀bí fún gbogbo àwọn àbúrò ẹ̀. Egbin ló gbẹ̀bí fún Àgbẹ̀kẹ́, Egbin ló gbẹ̀bí fún mi, Egbin ló gbẹ̀bí fún Wòlíkè. Mo ṣe ń sọ fún ẹ̀gbọ́n mi sí pé ẹ̀rù gan bà mí àti fẹ́ ọkọ àbí àti bí ọmọ ń sìn, ta ló fẹ́ help mi? Because I know the condition I have. Nobody can assist me like she do. Nobody can help me like she do. Egbin ní feelings, ó máa ń fi ẹ̀mí love yẹn hàn, but àwọn people tó kó tira yìí, tí Egbin bá bá yín sọ̀rọ̀, ẹ máa mọ̀ pé no, ẹ̀jẹ̀ lè ju omi lọ, but tí immediately tẹ́ ẹ bá ti kúrò níbẹ̀, ọ máa lọ twist brain Egbin. Gbogbo nǹkan tẹ́ bá sọ pẹ̀lú Egbin, ibi tẹ́ ti sọ yẹn ló mọ̀, ibi tẹ́ ti sọ yẹn ló mọ̀. Àwọn people yìí manipulate Egbin débi wípé ọjọ́ tí Egbin kú, wọ́n sọ fún mi pé Egbin kú, mo fẹ́ ya wèrè sí títì. Mo fi ẹsẹ̀ sáré láti Alákùkọ. Mi ò mọ̀ pé mo ti dábúlé Ẹ̀gbá all because of mi ò rí ọ̀kadà. Mo pe Bọ́sẹ̀ pé Bọ́sẹ̀, ọ̀nà ẹ̀gbọ́n mi kú. Ó sọ pé ẹni tó sọ pé ẹ̀gbọ́n èèyàn kú, ó sọ pé ẹ má wọnú main house o, ẹ lọ wọnú second house. Mo sọ fún pé ṣó lórí burúkú ni yín ni? Ṣé nǹkan tí mò ń bá yín sọ lẹ̀ ń sọ yẹn? Wọ́n lè gbìn kú, ọ̀tọ̀ nìkan tẹ́ ẹ̀ ń sọ fún mi. Ẹ wo, tí bá ní pé kí n máa sọ lọ omi, ẹ wò mí ìfẹ́ sunkún. Mo ti sún ní lánàá. Bí mo ṣe dé, mo kúlẹ̀ kẹ́gbọ́n mi bìtà gbé frame ẹ̀ sí.
I don't mean rí bí kò ti kú, mo máa ń rí frame as èèyàn tó sì wà pẹ̀lú wa. Mo kú lọ kí n bẹ̀, happy new year màmí. Èmi wá ṣe púpọ̀ ẹ̀, mi mọ bí máa ṣe sọ pé mi sọ fẹ́ mi mọ bí máa ṣe kọ́ fẹ́ gbin pé rest in peace. Èmi máa ń kí bí ẹni tó ṣe ẹ wo, it's okay. Ẹ wò máa láti bọ́lẹ̀ lórí life yìí. I don't want to bring any tears anymore because we've seen a lot. Àtijọ́ tí Egbin ti kú, wàhálà ẹrù ogun tí mo ti rí, ó ti ju mentality mi lọ, ó ti ju brain mi lọ. Ó dàbí pé kì í sá lọ. Mo sọ fún àti Àgbìkẹ́ pé mo fẹ́ tí bá sá lọ, ẹ máa ní rí mi mọ̀, máa lọ wá ilẹ̀ kan tẹ̀dó sí tẹ́nibọ̀dì onímọ̀ pàbúrò Egbin ni mí. Gbogbo ìtẹ́ ìṣe mi ní báyìí mi ní dá sí mọ́. Ọ sọ fún mi pé bo ló fẹ́ sá lọ. Mo ní ìwé mi máa sá lọ ò wọ́n lè ti pọ̀ jù. Tá bá rìn síbi, tá bá rìn sọ àwọn àbúrò Egbin, àwọn àbúrò Egbin. Gbàtẹ́gbin gan wà láyé, èèyàn mélòó ló mọ̀ wá? Ó ṣe wá jẹ́ pé ikú Egbin ló fi mọ̀ wá lórí mídíà. Ikú Egbin, ògo kan ṣoṣo tí a mi ní, àràbà kan ṣoṣo tí a mi gbẹ́kẹ̀lé tó filẹ̀ tó dáàbò bo àwọn àbúrò ẹ̀ pé ẹ wo, mo máa bọ́lẹ̀ lórí láìfù yìí. Ẹ ṣé gbogbo èèyàn, ẹ ṣé.
Ilé ayé yìí ó lágbára gan-an.